Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Mo kí wa wípé a kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún tuntun, àsìkò wọlé padà sẹ́nu iṣẹ́. Ó pẹ́ ó yá, oníkálukú ti padà sẹ́nu iṣẹ́ lẹ́nìí tó ṣúọ̀. Àwọn iléeṣẹ́ kan wà wọ́n sì fáwọn òṣìṣẹ́ di èní tó fún wọn lọ́lídé lánàá, tó jẹ́ pé wọ́n ṣe resume. Àwọn kan dẹ̀ ti resume lánàá. Gbogbo yín la kí o wípé nínú ọdún tuntun, a kú bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun nínú ọdún tuntun. Iṣẹ́ díẹ̀, èrè púpọ̀, òun náà lájẹ nínú ọdún yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ tó wá tó jọ ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Nàìjíríà as a whole àti ilẹ̀ Yorùbá. Lánàá, èmi àtàwọn kan la jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kí ló dé tìlú ìfìrí bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ dá lé Tinubu lórí, òun ló bàjẹ́, òun ló ṣe kinní kan. Mo accept. Mo ṣe kíni? Mo accept. Tinubu ló bàjẹ́, òun ló fọ́ lójú dà báyìí. Bọ̀ mo fẹ́ sáré gbé wa rìnrìn àjò díẹ̀díẹ̀, ká wá decide bóyá Tinubu ló ba Nàìjíríà jẹ́ àbí Nàìjíríà ti bàjẹ́ fúnra ẹ̀ tẹ́lẹ̀, tó ti zinc, tó ti wọlẹ̀ kí Tinubu tó dé. Don't misquote me. Mi ì ṣe program yìí láti gbèjà Tinubu rárá o. Mo kàn lo òun as case study ni, toró ní kálukú wa à ń wonder pé kí ló wá dé tí gbogbo ẹ̀ wá le báyìí. Mo fẹ́ gbé wa rìnrìn àjò yẹn ni, ká lè mọ̀ pé kì í ṣe lénìí ló ti bẹ̀rẹ̀. Ìrìn àjò Nàìjíríà ti bàjẹ́ látàyè Babangida. Ó kọ́ bẹ̀rẹ̀ látòrí Buhari, ṣùgbọ́n ẹnìkan wà pẹ̀lú Buhari tí wọ́n ń pè ní Túndé Ìdíàgbọn. Ìyẹn ọmọ Yorùbá ni, ọmọ Kwara State ni, bẹ̀ tó wá jẹ́ Yorùbá. Òun ló wá ló jẹ́ ní akíkanjú èèyàn tó wà lẹ́yìn Buhari gbà yẹn tí ó jẹ́ káṣírí tú. Àmọ́ as soon as tí wọ́n gbàjọba lọ́wọ́ Buhari, tí wọ́n ṣe Túndé Ìdíàgbọn mọ́ Saudi, tí yẹn ní láéláé òun ò lè ṣe kóun má wọ Nàìjíríà, torí òun ò lè fọ̀gá òun sílẹ̀. Túndé Ìdíàgbọn voluntarily ó padà wá Nàìjíríà, wọ́n dẹ̀ arrest ẹ̀. As soon as tí Babangida ti débẹ̀, mo sọ fún wa náà ní last time, bóyá last week àbí 2 weeks ago, mo sọ fún wa pé ayé Babangida Nàìjíríà ti ń bàjẹ́. Kí dẹ̀ ló fà á? SAP tó lọ gbà wá wọ́n fi bà Nàìjíríà jẹ́, Structural Adjustment Program tó ń lọ gbà wá. Kò bá má wàá kan àwa Yorùbá, ìyà yẹn bá má dọ́dọ̀ wá rárá. Dí ọ̀la ọ̀sẹ̀, dí ọ̀la ọ̀sẹ̀, ó yẹ kí ilẹ̀ Yorùbá kó dàbí pé àwọn tó bá ráyè rápálá wọbẹ̀, kó máa dàbí pé wọ́n wọ Amẹ́ríkà ni. Bó ṣe yẹ kí ilẹ̀ Yorùbá rí nìyẹn. Àkọ́kọ́ náà, àwa ọmọ Yorùbá tá a wà ń bẹ̀, inú gbádùn ló yẹ ká máa wà. Báwọn ọmọ Amẹ́ríkà, àwọn ọmọ Saudi, àwọn ọmọ Dubai kankan wọ́n ṣe ń gbádùn yẹn ló yẹ káwa ọmọ Yorùbá máa gbádùn bẹ́ẹ̀. Kí ni reason? Ṣé ẹ rí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbẹ̀, Gbogbo àwọn bàbá yẹn ti jẹ̀yà fún àwa ọmọ wọn pé ká wá gbádùn. Tó bá yẹ pé báwo lọ́wọ́ ṣe ń bá lọ ní Western Region, ká báwo lọ́wọ́ ṣe ń bá lọ, kí wọ́n má da gbogbo wa pọ̀, kó máa amalgamate wa, kóníkálukú wà ní regional yẹn ni. By now sẹ̀, ilẹ̀ Yorùbá àti fine ju Amẹ́ríkà lọ, torí náà tó ń lọ ìkóni lọ nílẹ̀ Yorùbá. Omi tí ò sí, omi á wà nílẹ̀ Yorùbá. Ó lè má sí ní part of Nigerians tó kù, láwọn regions tó kù, but á wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Hospitals wa could have been the best in Africa, but wọ́n sọ gbogbo ẹ̀ di federalism. Wọ́n gbàgbé nǹkan tó jẹ́ regional at the federation adìyẹ ẹyọ kan ṣo. Wọ́n wá ní center l'Ékòó. Gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yẹngẹ, ó yẹngẹ. Wọ́n débẹ̀, wọ́n da gbogbo iṣẹ́ tí Ọbásanjọ́ tá Awólọ́wọ̀ ṣe, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ní Nàìjíríà ló ní. Kò pẹ́ kò jìnnà, nígbà tí Babangida débẹ̀, just one year to his government, ó débẹ̀ ní 85, 86, wọ́n gbé SAP wọlé, Structural Adjustment Program. Ohun tó bẹ̀rẹ̀ sí ní pa economy Nàìjíríà nìyẹn. Ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní suffer. Structural Adjustment Program tó ń gbé wọlé yìí, Chief Olú Fálaè tó jẹ́ ọmọ Yorùbá, ìyẹn ní secretary to the federal government gbà yẹn. Wọ́n gbé wọlé tán, ó di nǹkan tí devaluation of currency bẹ̀rẹ̀. Owó wa tó lágbára tẹ́lẹ̀, mo fẹ́ lé ní 1 to 1 ní wà láwà gbà ẹ̀, ₦1 to $1. But all of a sudden, láti ìgbà tó ti ṣe SAP yẹn, consecutively báyìí ni wọ́n ń devalue currency wa ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Láyé àtijọ́, tẹ́ ẹ bá ní 30 kọ́bọ̀ lọ́wọ́, mo rántí dáadáa, àwa mẹ́rin là ń lọ sí school lọ́dọ̀ daddy wa. Àwa ọmọ wọn mẹ́ta àtọmọ ẹ̀gbọ́n wọn tó gbọ́dọ̀ wá di mẹ́rin. Àwa mẹ́rẹ̀ẹ̀rin yìí, 40 kọ́bọ̀ ni wọ́n máa kó lé wa lọ́wọ́. 40 kọ́bọ̀ ṣáàrí. Ọmọ mélòó lórí kọ́bọ̀ mọ́ Nàìjíríà sí? Ọmọ mélòó lórí kọ́bọ̀ mọ́? Ṣé tí ₦5 tán-tán tí ò tiẹ̀ ní value mọ́ ní kọ́bọ̀ wá fẹ́ ní value? 1 kọ́bọ̀, 2.5 kọ́bọ̀, 50 kọ́bọ̀, 2 kọ́bọ̀ náà wà, 50 kọ́bọ̀, 10 kọ́bọ̀. Àwọn kọ́bọ̀ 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 ń gbà yẹn. Ah, 10 kọ́bọ̀ tọ̀ntọ̀n, owó búrẹ́dì, owó odindi búrẹ́dì long. Nígbà tí 2 kọ́bọ̀ tó ti tèmi ra búrẹ́dì àti bọ́tà ńgbà mo wà primary school, 2 kọ́bọ̀, búrẹ́dì kọ́bọ̀, bọ́tà kọ́bọ̀. Ah, kódà tẹ́ ẹ bá ń jẹ́, tẹ́ ẹ bá gbọ́ àrùn tu, tẹ́ ẹ mọ tó ń pè ní àrùn tu, èyàn ó máa jẹ́ bí ẹni jàrùn tu ni. Army Children's School kan ṣo yẹn náà ní Láfẹ́nwá l'Abẹ́òkúta. Tá a bá ti dé Mami Market, búrẹ́dì kọ́bọ̀, bọ́tà kọ́bọ̀, wọ́n máa bá wa họ bọ́tà yẹn sí ni. Iṣẹ́ àwọn bọ́tà fake tó ń jẹ́ sí. Ọmọ mélòó tiẹ̀ lórí bọ́tà? Ó tiẹ̀ tí rí búrẹ́dì, ó tiẹ̀ tí rí gaàrí wà mú débi wọ́n máa jẹ bọ́tà láyé sí. Búrẹ́dì kọ́bọ̀, bọ́tà kọ́bọ̀ nínú 10 kọ́bọ̀ tí ń bá gbà àrí 40 kọ́bọ̀ làwọn mẹ́rin, 10 10 kọ́bọ̀ ẹnì kọ̀ọ̀kan. Tí bá wá yọ búrẹ́dì kọ́bọ̀, bọ́tà kọ́bọ̀, máa jẹ̀yẹ tán láàárọ̀, máa tún padà lọ rà lọ́sàn-án, máa tún mu kíní fine ice inú pépà, àtún mú sí i nínú 10 kọ́bọ̀ yẹn náà. Because our money was so valued, it was so great, so powerful.
But all of a sudden, ó di 86, a kàn déédéé rí i pé Babangida ó gbé structural adjustment program wá. We never gain anything in that program, rather than we lost a lot. Ó retrogress economy Nigeria ni, because ibẹ̀ ni the first devaluation of currency ti wá. Ayé ẹ̀ náà ni wọ́n change owó. Ayé Babangida náà ni bí wọ́n fẹ́ change owó Nàìjíríà o. Kí dẹ̀ ni wọ́n kàn change bí denomination yẹn ṣe rí. ₦20 tẹ́lẹ̀, wọ́n sọ di ₦5 tẹ́lẹ̀, wọ́n sọ di ₦20. Colour ₦20 ní ₦5 tẹ́lẹ̀ mú wá. ₦1 tẹ́lẹ̀, ó mú colour ₦10 wá. Wọ́n wá mú colour ₦10 tẹ́lẹ̀, wọ́n sọ di ₦1. Wọ́n kàn change àwọn colour yẹn, ó tán. Ntójú oníkálukú rí kó tó rówó yẹn gbà. So mi ì rí ọmọ north tó lè lóhùn lẹ́nu ọ̀rọ̀ lórí economy Nàìjíríà. They've never for single day do any good to this country rather than bad, except àwọn bí ẹnìkan àbí méjì nù wọn tí ń ṣe Muritadọ Muritala Muhammed. And with this short period of time tí yẹn fi operate ní nǹkan change díẹ̀. Gbogbo ẹ̀ láàrin oṣù 6, oṣù ló lò kó lọ́dún. Bẹ̀tẹ̀ orúkọ rere tó sáré build yẹn, ó ń tẹ̀lé lẹ́yìn ìdọ́jọ́ kú ẹ̀ ní títí lẹ́yìn ikú ẹ̀ pàápàá, to the extent that the highest money in Nigeria then, ₦20 ni. Wọ́n fi Muritala yẹn, Muritala yẹn, Muritala ní gbogbo ayé pé bọ̀ Muritadọ̀ gangan ni. Wọ́n fi picture Muritala sínú owó yẹn. Now, bí ìlú ìṣerí yìí, àwọn tó ń bẹ̀rẹ̀ sí ní dàrú tí wọ́n fà wá sí ọlọ́màjà wà nú àdánwò láyé Babangida ni o. Ayé ẹ̀ ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ayé ẹ̀ ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gba orúkọ. Ayé ẹ̀ ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Ṣé ìbẹ̀rẹ̀ nǹkan lèèyàn máa ń mọ̀? Èèyàn kan ò lè determine ìparí ẹ̀. Báyìí ló ṣe máa parí sí, kò sẹ́ni tó mọ̀. Kódà football tí wọ́n ń gbá, kò sẹ́ni tó lè sọ pé báyìí ló ṣe máa parí sí. When we started, ọ̀dọ̀ àwọn kan criticize ẹ̀ that this policy is going to kill Nigeria. As a military man, kò need advice anybody. He refused to listen to them. Wọ́n gba policy yẹn wá. They started inventing it and it destroyed the economy of this country. Wọ́n lọ convince àwọn elite kọ̀ọ̀kan the reason why Nigeria must devalue its currency, and they accepted novincingly, hoping that they knew it all, but they were novice. Àwọn tó dẹ̀ target Nàìjíríà pé ẹ̀yin tí ń bá wa rub mind ẹ̀, tí ń bá wa rub heart together, we must bring you down. A bẹ̀rẹ̀ sí ní devalue, devalue, devalue till today. Owó wa wọ 1,000, at times 200, at times 300, 1,000 plus sí just $1. So tẹ́ bá fẹ́ ra $100 sí, ẹ ní 100,000 plus lọ́wọ́. Mo travel kan ní 2011, $1,000 ni mo kó dání. $1,000 yẹn, mo ṣe ní ₦150, ₦150,000. $1,000 mo ṣe ní 150,000. No, mo kọ́kọ́ ṣẹ́ kan ní 100,000, ₦100 to $1. Nígbà tó yá, mo fẹ́ ṣẹ́ mi náà, sọ pé ó ti di 150. 150 yẹn ló wà títí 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 títí. Nígbò dáyé Goodluck, ó fò lọ 200 plus.
Ó lọ 500 kí Goodluck tó kú òǹbẹ̀, ó padà tún wálẹ̀. A wà lórí 400 plus láyé Buhari, ó dé 800, ó wọ 1,000 gbà kó tún padà ló sì ń lọ yìí o. So for us to know pé ibi tí orí yẹn ti bàjẹ́ wá, ó ní mo ń trace fún wa yẹn pé Nàìjíríà tipẹ́tipẹ́ ní nǹkan yẹn ti ń bàjẹ́ tá a mọ̀ bọ́tá ní ta làwọn wo àwọn northerners gangan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ kí Nàìjíríà má dà, because they thought they can monopolize this country. Wọ́n fẹ́ monopoly yẹn gangan ló ń ṣe wọ́n. That is why tó fi jẹ́ pé, you see, when you see people saying àwa lọ àṣemọ́, n tó ń fà á nìyẹn. Kó sàjà wọn náà máa máa pàṣẹ, kó sàjà wọn náà máa máa pàṣẹ. Àwọn àṣẹ wọn náà tán dẹ̀ ń pa, ó fi ń pa Nàìjíríà lára ni, because they know nothing and they thought they knew it all. Nothing, they don't know. Wọn mọ nǹkan kan rárá. Tẹ́ bá lọ wo àwọn story, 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 history, history, history Nàìjíríà, ẹ wo àwọn policy oríṣiríṣi tó ti fún ọmọ fi pàlú yìí. Then thanks to cabals, yàtọ̀ fáwọn policy táwọn incessant changes in government tí wọ́n ń ṣe, ẹ tún wá wo àwọn cabals activities wọn láyé military. Ta ló fẹ́ audit wọn pé bàbá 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 ò ṣe eré láyé mi ológun wà fara gbàgbọ́n o? Nobody will audit them. Nobody want to audit them. They do whatever they like, torí kò sí National Assembly tó lè checkmate wọn. They do their things as will, at will ní n tó bá wọn náà máa ṣe. Àwọn ministers tí wọ́n yàn, wọ́n yọ, wọ́n á yọ wọ́n gbà tó wù wọ́n, wọ́n á fi wọ́n sí gbà tó wù wọ́n ni. Ibi tí Nàìjíríà ti wọ́ wá pọ̀ gan, and that is why if you see people saying àṣemọ́, they know what they are doing. Ìtí Tinubu kàn fẹ́ ṣe yìí, ilẹ̀ yẹn ti bàjẹ́ ju bó ṣe yẹ lọ kóhun tó lóun dé. But ká fún láyè, ká wo kí ló fẹ́ ṣe. I often said that oṣù 6 ti lọ, àbí ẹ̀ ń bò bá bọ́dún kan, àmọ́ kí ni scores, àmọ́ bó la ń lọ, because mo mọ̀ pé tí hardship bá dé stage kan, aráàlú máa, wọ́n máa resist, aráàlú máa react. No matter the policy you are doing, if the policy is too much affecting the development of the country and welfare of the citizen, the citizen will react negatively. Ló yẹ jẹ́ pé kí Jagaban fúnra ara ẹ̀ kóhun kan dókòkòrò àwọn policy tóun ṣe yìí, ṣé ó ní aráàlú lára ni àbó ń dẹ aráàlú lẹ́kùn, ó dẹ̀ wọ́n, ó ṣèdẹ̀kùn fún wọn? Fortunately, in his speech, ó sọ ń bẹ̀ pé òun mọ̀ pé bàtà ń ta wá lẹ́sẹ̀, but oyin tó ń ta ìṣẹ́ tó ń bọ́mọjà kì í ṣe àbá òṣì tó ń tọ́mọ, kì í ṣe àtàpá àtàlà ni, according to his statement tó sọ nínú speech. Fine, but sir, téèyàn bá fọgbọ́n ọdún pinlẹ̀ wèrè, ọdún mélòó ló fẹ́ já? Tá a bá sọ pé àkànjú, tá a bá sọ pé àwọn èèyàn kan dúdú, kó ṣẹjọ́ wọn o, àbí ń bo ní ká gbé sí pé rice tá a rà twenty something thousand táyé pariwo tẹ́lẹ̀, ó kúkú tiẹ̀ wá fò, ó di almost 60,000 plus. Rice, ara àwọn staple food ilẹ̀ Nàìjíríà ló wà, rice. Ó fẹ́ lè má kulé kan tí wọn kì í ti jẹ rice. Epo tí mẹ̀kúnnù tó fi ń ṣe business, ìyẹn no go area ni. Petrol, àìmọye businesses ló ti kú. Policy tẹ́ bá ń ṣe sà, tó bá affect economy country, ẹ bá wa dẹ̀ ọ́ kẹ́ expedite action yẹn ní fast, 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 kí nira yẹn má pọ̀ jù faraàlú kan tó react o.
Bóyá Sri Lanka, if I don't miss it, ó dà pé Sri Lanka ni. Tí ò bá ṣe last year, á jẹ́ 2 years ago. President yẹn ṣe policy, policy, policy. Nígbà tó tó stage kan, àwọn aráàlú ò mọ̀gbà táwọn cooperate. Wọ́n march lọ sí Aso Rock ìlú yẹn. Aso Rock làwa ló ń bí, White House náà lò lamẹ́ríkà. Mi mọ tó ń lò ní Sri Lanka yẹn, but presidential villa wọn ṣá, they all march there. Kò ń ṣe military coup o, civilian coup ni, citizen coup ni. Àwọn aráàlú march lọ sínú villa president, wọ́n overpower àwọn military. In fact, ẹ̀yìn ni wọ́n gbàgbé president wọn sá lọ. Very ni wọ́n fi gbé sá kúrò ní territory ẹ̀. Wò òun gangan rè. Very ni wọ́n fi gbé sá kúrò ní villa yẹn, tó fi gbé sá lọ, tó fi lọ wọ ship, tó fi sá lọ. Kí ló fà á? Nígbà tí ìnira yẹn dé ojú ẹ̀ faraàlú ni. Always remember, sir, that Nigerians are watching. Nigerians are watching you. Ẹ má jẹ́ kí ìnira yẹn pọ̀ débi wípé àwa di nǹkan tó máa affect àwọn èèyàn. Èmi mọ̀ dájúdájú pé you met a spoiled country, but ẹ̀yin lẹ́lẹ́fẹ́ ṣe, ẹ̀yin lẹ́lẹ́fẹ́ renew hope wa. Please, our hope, let it be renewed faster than we expected. So ibi tọ́rọ̀ yẹn ti bàjẹ́ wá, ó ní mò ń trace. The former minister for agriculture, Audu Ogbe, mo like fídíò yẹn gan torí máa yẹn sọ òdodo nú ẹ̀. Nígbà tí wọ́n interview ẹ̀ location kan lórí kí ló fà á tí Nàìjíríà fi rí báyìí, nǹkan tó sọ ní ẹ gbọ́.
The of Nigeria began in 1986 when we did the structural adjustment program. When we were persuaded to devalue our currency every week for 32 years. When I went to school, and many of you are here, the naira was $1.50. The naira was almost £1 sterling. They came here, persuaded some brilliant men from Harvard and the World Bank that weekly devaluation was wonderful. 32 years of devaluing your currency until we hit 527. And they were still telling us that the naira was still overvalued. That brought poverty, misery upon us. Then interest rates went to 30%. So nobody could build a factory, start a farm, produce anything, or create jobs. Because every time you bring in a shipload of rice, you also bring in a shipload of unemployment. Because you are transferring your wealth to sustain other economies. Somehow, Nigerians didn't notice it. So we became a nation of importers. Toothpicks. Toothpicks. Each year it cost us $18 million. Importing toothpicks. Tomato paste, $400 million. So you talked about tomatoes now. One basket in town now is less than 2,000 naira. The farmers are losing money because the processors don't have enough funds to set up factories. They are going to do tomato paste, it's food grade stainless steel. You can't just use anything because you'll be putting poison in people's stomachs. Two factories have started off. I believe by the middle of next year, we can comfortably tell importers of tomato paste to stop. But when you do, you make enemies. Even the rice we're trying to reduce, we have enemies, heavy enemies, people who can kill if they have a chance, because you're spoiling their business. And let nobody take it lightly. These guys have seized this country's economy, they've taken us hostage, and they have no intention of giving up. Because this is a huge market, a very sweet market, and they have taken control. And I'm saying it because I have been in this business for 41 years and I can tell you some history. Abdullahi Adamu is here. Import, import, import milk, sugar, toothpicks, toothpaste, handkerchiefs, pencils we don't make. To cure Nigerians of that malady will take a while. It will take a strong government. That's the truth. And they are not happy that we're cutting down. When we cut down, they lose money there. So you see all sorts of publications. We are telling lies. We're not growing rice. We're trying to demoralize the local farmers and make sure that the economy fails.
That's the story of imports. Now, I read a story recently in the newspapers. The French ambassador, the champagne ambassador in Nigeria, gave an article to The Guardian. He said Nigerians love life. We are the biggest consumers of champagne on planet Earth, more than the French who make it. There are parties you attend in some places where the only drink is champagne. Of course, the individual is free to spend his money, but his money comes from Nigeria's Commonwealth. So on imports, it will take a while for us to get used to local goods and accept that we should consume what we produce and produce what we want to consume. So I take your point. We have to take stern measures to cut down on imports because these young boys and girls who have no jobs today are not going to allow us to carry on enjoying life at their expense. They need jobs. They need jobs. They are children. They've graduated, they've come back home to begin a second childhood because there's no factory to employ them. And the ministries can't take anymore. But somebody is making sure you fail when you want to produce at home.
Ìgbà tó ti ń sọ̀rọ̀ yẹn, Tinubu kọ́ ló wà lórí oyè o. Èmi ṣe sọ pé Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀ tipẹ́, but a kàn ń fàsìkò yìí sọ fún bàbá pé whatever tí wọ́n bá fẹ́ ṣe, kí wọ́n ṣe kán rí i pé kì í ṣe nǹkan tó máa pẹ́ jù débi kó máa lọ affect Nigerians. Ìrètí pípẹ́ ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni. Nàìjíríà ó jẹ́ ìlú kan tó jẹ́ pé nǹkan méjì ló ń bá wa jà. Nǹkan àkọ́kọ́, àwọn cabals. Àwọn wo ni cabals? Àwọn tó jó wa kó, àwọn elite, àwọn tó gbọ́n nínú gbọ́n níta ju àwọn ọmọ Nàìjíríà lọ, àwọn tó ní opportunity láti wà níbi ọrọ̀ ajé wa, tí wọ́n ní access sí owó tí à ń pa wọlé, tí wọ́n wá ń bù bó ṣe wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì á gbé, wọ́n gbé lọ ìlú òyìnbó, wọ́n á lọ gbé fáwọn òyìnbó. Ẹ̀yin ẹgbà ẹgbẹ́ s'account yín, ẹ máa fi ṣara ríndín. Àwọn míì á gbé, wọ́n á fi ṣe tó wù wọ́n, wọ́n á gbé pamọ́ sí Nàìjíríà, wọ́n gbé pamọ́, wọn ní invest ẹ̀. Ìmí àti bàjẹ́ dànù. Ah, owó téèyàn gbé tó tọ́jú síbi kan tó ti bàjẹ́, ṣó wúlò mọ́? Ìmí àti bàjẹ́ ráúráú torí pé ó ti gbàgbé pé òun gbowó síbẹ̀, lílò tí kàn èyí tó ti gbé pamọ́ tó ti jí kó ti pọ̀ ju kó rántí nǹkan tó gbé síbẹ̀ lọ mọ́. Nígbà táṣìírí ibẹ̀ yẹn bá máa wá tú, tẹ́ máa yẹ̀ wò, ẹ wá rí i pé kódé èèyàn ẹni àwọn tó ń kó ogun á fẹ́ ya wèrè pé, ah, ṣé owó lẹ ṣe báyìí? Á ti bàjẹ́. Ọ̀nà méjì tí wọ́n fi owó wa tán jí gbé sí, tán fi sí rèé. Àwọn míì á gbé pa ó dìlú òyìnbó, àwọn míì á tọ́jú ẹ̀ mọ̀ràn ìmọ̀ràn yìí síbí, á dẹ̀ ti bàjẹ́ kán tó padà síbẹ̀. Ẹ wá ní kí ìlú yẹn ní àbáyọ. Àwọn tí wọ́n ń gbé lọ ìlú òyìnbó ń tiwọn, àwọn túbọ̀ lọ sòyìnbó dolówó ń gbogbo gbà. Àwọn yẹn ayá mú wọn, á yá wọn investors nílùú wọn, ẹ lọ fi establish. Wọn kàn gba some interest lé lórí. Àwọn tówó bá ti wà táwọn èèyàn lè yá as loan, development máa dé. Wọ́n á yá gbà, wọ́n á lọ fi ṣe ara rẹ̀ dé. Táwọn yẹn bá transact ẹ̀ dáadáa tán, èrè tán ti rérè tó ti tú wọn, wọ́n á wá ṣe communicate Nàìjíríà, current president tó bá wà ń bẹ̀, lágbájá jówó kó síbí o, a máa dá padà o. Èrè owó ni wọ́n máa tún wá dá padà, kò ní jójú owó.
Tó bá yẹ 3,000 lẹ́ni yẹn jí gbé wá, owó tó yẹ ká gbà lọ́wọ́ wọn ní value 3,000 ní year tí ó gbé owó yẹn wá. Value yẹn ló yẹ ká gbà fún lọ́wọ́ wọn ní present days value, tí yẹn á ti máa lọ bí 12 to 15,000. 3,000 ló gbé wá gbà yẹn lóòótọ́, bọ̀ owó yẹn ti ní value débi pé 3,000 yẹn ti di 15,000 síbẹ̀. 15,000 yẹn ló yẹ kán dá padà sí Nàìjíríà. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ o, 3,000 yẹn náà máa dá padà. Ṣẹjọ́ wọn ni? Ṣe báwọn kan ní akótilétà táwa nídìí owó Nàìjíríà, ta nídìí kan fi dáṣẹ́lẹ̀? Ṣẹgbọ́n nǹkan táwọn ògbè sọ? Ó láwọn ọmọ tá a ṣẹ̀ bí tí wọ́n ń bọ̀ lẹ́yìn, wọ́n sì máa bi wá léèrè kí ló ṣe tá a dáṣẹ́ sílẹ̀. Báwo náà ṣe fẹ́ dáṣẹ́ sílẹ̀? Gbọ́dọ̀ àwọn tó yẹ kó dáṣẹ́ sílẹ̀ tí jówó wa kó wọn, wọ́n kọ̀, wọn fi dáṣẹ́ sílẹ̀, wọn kó lọ òkè òkun ni. Mo dẹ̀ máa ń sọ gbogbo gbà pé a gbà pé èmi ò bínú sí pé èèyàn jí wa lówó kó. Ọlọ́run rí mi bínú sí, but ìbínú tí mo bí sí wọn ni pé tẹ́ ẹ bá kó owó yẹn bẹ́ẹ̀ yẹn bíi ti Dangote, ẹ̀yin náà invest bíi ti Dangote. Owó tí Dangote ń rí Nàìjíríà, à ń rí pé investment ló fi ń ṣe sí Nàìjíríà. Investment ẹ̀ pọ̀ Nàìjíríà ju abroad lọ, kò dẹ̀ gbòyìnbó ju ọmọ Nàìjíríà náà lọ. Ṣé ẹ mọyì ẹni tí Dangote ti gbà síṣẹ́ so far? Ẹ wo Globacom, Glo, ṣé ẹ mọyì ẹni tó gbà síṣẹ́? Torí indigenous company ni, òun nìkan ló jẹ́ indigenous láàrin àwọn communication network providers. Ẹ wo àwọn ilé epo kéékèèké kéékèèké kéréje, ẹ bọ́n ṣe employ àwọn èèyàn. Tá a bá wá ní àwọn tí wọ́n tẹ́lẹ̀ bá ti kó kó fi dá léṣẹ́ lẹ̀, títọ̀ ń bá jí kó kó fi dá léṣẹ́ lẹ̀. Irú Tinubu tó wà president, tírú wọn bá ti dá 20, 30 factories sílẹ̀ tó jẹ́ pé a mọ̀ pé Tinubu ló ní, but different bíi 30,000, 50,000, 200,000 ni wọ́n employ tó ń ṣiṣẹ́ kiri factories wọn. Àpọ̀n nígbà tàbíọ́lá wà láyé, bábíọ́lá ṣe ṣe nìyẹn. Ó ní Concord newspaper, ó ní Concord airline, ó ní bookshop, Abiola bookshop, ó ní oríṣiríṣi oríṣiríṣi conglomerate tó dálẹ̀ kiri tó dẹ̀ gba àwọn ọmọ Nàìjíríà síbẹ̀. Gbogbo ẹ̀yin olówó wa náà, ẹ ṣe bẹ́ẹ̀. In the 90s, in the 80s, bí ìròpọ̀ ọmọ Nàìjíríà kan ronú pé mo fẹ́ jápa jápa lọ ṣe kí ni? Early 90s, from 80s to early 90s, mi rò pé mo gbọ́ pé ọmọ Nàìjíríà kan jápa. Kódà visa, American visa ya múra ń gbà yẹn, à ń gbà wọ́n gbà ṣeré ni. UK visa, ìbílẹ̀ wọn máa, ìbílẹ̀ bá ti apply, wọn máa fún ẹ, because wọ́n ò ríro pé a fẹ́ lọ sápamọ́ sílùú àwọn, sápamọ́ lọ ṣe kí ni? Because our country was so peaceful, our country was so so wealthy, we have the money. Ah, ní reason láti sá kúrò nílùú wa lọ anywhere. But as soon as àwọn táwọn ajégunjẹran dé tí wọ́n da gbogbo ẹrù, ó di táwọn èèyàn lè cope mọ́, ó di tóyìnbó rí wa fín, ìtútọ́ máa fi ẹ́ pa tó bá fẹ́ wọ country wọn, tó bá jẹ́ ọmọ Nàìjíríà. Mo débì kan jọ kan, visa tó já wọn ni wọ́n fún mi ni wọ́n lẹ̀ wá látàbújá. Wọ́n tún fọwọ́ ha visa, èmi ò mọ tó ń fọwọ́ ha ń bẹ̀. Wọ́n gba passport mi, ọ̀dà wọ́n kọ́kọ́ dá mi dúró ná láì ní reason, láì ní reason. Àtàn luggage àti cargo mi méjèèjì ni mo ti gbé. Mo ti gbé cargo kó lórí chain belt, kí n dẹ̀ wọlé ni wọ́n bá dá mi dúró. Mo wá dúró, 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 dúró. Wọ́n fọwọ́ ha, wọ́n fọwọ́ ha gbogbo visa mi títí, wọn ò rí kankan ṣe sí. Ẹnìkan nínú àwọn tá a lọ bá lọ́hùn tí mo dárúkọ, ó lẹ̀rú bá wọn pé ibẹ̀ ló ń lọ mu níbẹ̀ ni. Ó ṣe sọ̀rọ̀. Mo dẹ̀ wò pé kì í ṣẹjọ́ wọn.
Kò sí reason ju pé mo jẹ́ ọmọ Nàìjíríà. Àwọn other countries tá a jọ wọ plane láti Turkey, wọn ò dá wọn dúró o. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn yẹn wọlé tó ń clear wọn. Gbèmí tí mo jẹ́ ọmọ Nàìjíríà, wàláì, màá lò tó 3 to 4 hours ní arrival kan tó clear mi wọlé. Kí lẹ̀ṣẹ̀ wa? Àwọn cabals ni. Ṣe báwọn náà rí bí ìlú wa ṣe ń lọ? So impression wọn ni pé tó bá ti rí ọmọ Nàìjíríà, ó jápa ni, ó fẹ́ wá gbèlú àwọn ni, ó fẹ́ wá constitute nuisance nílùú àwọn ni. Ọ̀tí tán bá rí i pé oníjẹ̀ ní reason láti wá ní tó máa ń bí mínú ni pé tí wọ́n bá wá dá ẹ̀ láàmú tán, tí wọ́n fún ẹ ní vigorous search, tó search ẹ thoroughly, wọn ò tún wá ní ṣe "Please, we are sorry." Kò ní bọ́ lẹ́nu wọn o. Ìwọ ló wá lu wọn náà, ṣáwọn ní wọ́n pè ẹ́ ni bí wọ́n ló wá. Wọn ò tún wá ní ṣe sorry o rárá. Kódà wo bá tún wọlé, wọ́n á tún fojú sí ẹ lọ pàápàá. They don't believe us anymore. Àfàwọn tó ti wà lọ́hùn, tó ti di citizen síbẹ̀, tó ti gba pálí síbẹ̀. Òòrà wa new intake, àwa new set, wọn ò believe wa mọ́ rárá. Àwa kọ́, àwọn olórí wa ni. Bí wọ́n ṣe ń portray wa l'abroad làwa náà rí yẹn. Gbogbo wọn ti rò pé criminal ní gbogbo ọmọ Nàìjíríà. Money laundry náà rò pé gbogbo wa ṣe, wọ́n rò pé ó lè ní gbogbo wa, because àwọn tó jẹ́ leaders wa ń tán ṣe nìyẹn. Ẹ mọ iye tán ti mú fún different crimes nínú àwọn tá a rò pé public office holders. Money laundry náà ni. Ṣèbí kan ló fẹ́ ta ló ṣe human trafficking lórí ọ̀rọ̀ kidney ọmọ ẹ̀. Gbogbo orú àwọn nǹkan yìí dent image country wa. So as soon as they saw that green card, green passport lọ́wọ́ ẹ̀, ọ̀daràn. Tó bá tún wá search ẹ̀ tó tán rí pé eléyìí ò ṣe criminal, tó wà satisfied that you are qualified to come to their country, instead of them to now apologize that "Please, we are sorry," rárá o, sábàárẹ̀ wọlé ló máa gbọ́. Sábàárẹ̀ wọlé, bá tún wọlé tán, á tún máa fojú bẹ́ẹ̀ lọ báyìí, àfi bí ẹni pa àlóbì. Àwọn owó tẹ̀ ń kó yìí, ẹ bá wa fi establish. Tẹ́ ẹ bá dáṣẹ́ lẹ̀, kò sí reason fún wa láti jápa. Tẹ́ ẹ bá dáṣẹ́ lẹ̀, ètò Audu Ogbè sọ yẹn pé àwọn import, àwọn import, kò sí reason láti import anything wọlé. There are a lot of opportunities, there are a lot of products táwọn èèyàn need. Ẹ wo toothpick tí Audu Ogbè sọ yẹn. Companies mélòó ló ń ṣe toothpick ní Nàìjíríà? Dọ̀là wọ́n sì import toothpick ní Nàìjíríà. Táwa ẹni tó jí owó kó tó ń wá decide pé ẹ lọ́ máa bá mi gé àwọn igi wá nugbó, toothpick lè factory lèmi fẹ́ dá sílẹ̀, ta ló sọ fún yín pé wọ́n ò ní rà? Àbí tá a rẹ́nìkan tó wò ṣùṣù, tó wò pé bàtà ti lọ, Leonard ti lọ, àwọn tó ń ṣe bàtà ti lọ, bàtà factory bàtà lòún fẹ́ dálẹ̀. Owó Nàìjíríà tó má jì kó mà ní o. Wàláì, wàláì, irú ẹni bẹ́ẹ̀ ó súnmọ́ kó rí ìdáríjì Ọlọ́run. Kó dálẹ̀ tán rẹpẹtẹ bẹ́ẹ̀, kó wá kó gbogbo ọmọ Nàìjíríà, àwọn graduate tí wọ́n ríṣẹ́ ṣe, kó kó wọn síbẹ̀, àwọn tí ò ṣe graduate, àwọn iṣẹ́ kéékèèké tó wà bẹ́ẹ̀, kẹ́ kó wọn síbẹ̀, kí wọ́n máa jẹ, kí wọ́n máa mú, kí àwọn ìyàwó wọn máa rí owó ná. Wọn ò ní ṣépè fún yín, wọ́n máa ṣàdúrà ni o. Akúkú jẹ́ pé investment government wọ ọ̀ráyè bá wa ṣe, ó lẹ́yìn fowó wa ṣe yẹ. Àwa gbà pẹ́yìn lẹ́ máa máa gba gbogbo èrè sẹ́, but let there be work for our people to do. Implication kan yẹn ni pé àkọ́kọ́ náà, drastically ni crime máa wà reduced. Àwọn staff làwa gbà yìí, mélòó ló máa jẹ́ criminal nu wọn? Ń bọ̀ níbi tán máa jí lọ láàárọ̀, tó dẹ̀ jẹ́ kó dìrọ̀lẹ́ kan tó wọlé. Báwo náà ṣe fẹ́ venture into crime? Ta ló fẹ́ fi lọ̀ wọ́n tán fẹ́ gbọ́? Ká wá níbi 200,000, 1 million, 500 million, 50 million Ọmọ Nàìjíríà tó jẹ́ youth tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ káàkiri tán wà employed. Kí lẹ fẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀? Crime ti kúrò nílùú. Tí ó bá kú òtàn, á wà barely reduced to the barest minimum. But nígbà tẹ́ bá jó jí wa lówó kó, tẹ́ ẹ lọ ń korí ẹ̀bọ pápá, tẹ́ ẹ korí ẹ̀bọ kínní, ẹlòmíì ò ó máa ṣe àmà yàkà Nàìjíríà o. Ẹlòmíì burú débi pé trillion lòun nìkan kó trillion. Ah, kíru ẹni yẹn wá wá ilẹ̀, kílẹ̀ yẹn máa lọ bíi 200 hectares, kó wá jẹ́ oko lòun gbìn pé mo fẹ́ gbin rice ni, kó wá gbin rice lọ sálálú ibi ìbá ìlọ débí Ọ̀yọ́, kóun nìkan gbìn lọ bẹ́ẹ̀. Trillion la pè. Kó wá kú ọmọ Nàìjíríà gbọ́n tó jáde ní University of Agriculture, ẹ ṣáà máa bọ̀, ó yá, ẹ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n ní ṣàdúrà fún ni? Kódà tán bá ní EFCC fẹ́ gbé, àwọn èèyàn lè torí ẹ̀ lọ máa wọlé alúà, àwọn èèyàn lè torí ẹ̀ máa lórí òkè ká ọ̀gá wa, wọ́n gbọ́dọ̀ gbé aláàánú wa ní ká máa ṣàdúrà fún. Owó á dẹ̀ máa wà lápò ẹ̀ torí product wọ́n ṣáà máa ta product. Owó á máa wà, owó yẹn á máa wà lápò ẹ̀ kó tún máa fi rán padà. Unfortunately, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ lọ kó pamọ́ sí foreign banks káàkiri. Àwọn yẹn á yà mówó yín, wọ́n á máa fi ṣe business. Ẹbẹ́ ẹ̀yin lẹ ya kótílétà, ẹ̀yin lẹ ya àpamọ̀tùà. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà yín bí ẹ̀yin kó owó wa lọ pamọ́ síbì kan. Tabarẹ́ nìkan tó ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé ìdí farm lòún kó tiẹ̀ gbà, rice ló gbìn lọ bí bàbá ẹ̀. Kátúrẹ́ lómi náà tó tún jí owó yẹn kó, kóun náà tún sọ pé ata lèmi fẹ́ máa gbìn ata, kó gbata láti bí irú Abẹ́òkúta ìlọ́wọ́ Ògbómọ̀ṣọ́. Òun náà kó 1 trillion, ó wá gbìn ata lọ bẹ́ẹ̀. Ẹ jọ, kátúrẹ́ lómi kóun náà tún sọ pé ókè o, ẹ̀wà lèmi fẹ́ máa gbìn ẹ̀wà. Ṣé oúnjẹ ò ti yamùrà? Kárẹ́ni tó kó mi bẹ́ẹ̀ náà, kóun náà ní pákí lèmi fẹ́ gbìn. Gbogbo àwọn oúnjẹ yẹn máa price wọn máa já wálẹ̀ ni. Bẹ́ẹ̀ tí tẹ́ ẹ bá jí owó wa kó, tẹ́ ẹ lọ ń kó sí abroad, tẹ́ ẹ kó sínú kó ní ní mí ní. Ah, ó dùn mí pé ṣáwọn ẹni yìí lè gbọ́ mi ṣá. Ẹ máa bá wa pín fídíò yìí fún àwọn tẹ́yìn náà mọ̀ pé wọ́n wà public office, kọ́ tiẹ̀ gbọ́ pé adẹ̀tún lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń kó yẹn, má lọ kó pamọ́, ẹ establish ẹ̀. Ọlọ́run ló ní ẹ̀rí kó kò sí wàhálà, ẹ̀yin àtọ́lọ́run lẹ́jọ́ máa rojọ́ lálùkẹ́. Àmọ́ owó yẹn, bẹ́ẹ̀ ṣe kó yẹn, ẹ má fi establish. Àìmọye factories tó ti sá kúrò Nàìjíríà, ẹ̀yin ẹ fi establish ti yín, kẹ́ ẹ dá farm lọ, kẹ́ ẹ jẹ́ pé chicken lẹ́yìn máa máa rí à, livestock lẹ́ máa máa rí à, ẹ máa máa rí à ẹran. Ìsìnlẹ̀ máa rí táwọn Fúlàní máa sá kúrò Nàìjíríà, because nígbà tán bá rẹ́ni wá rẹran lọ́wọ́ àwọn tẹ́yìn ní ranch tẹ́ ẹ dálẹ̀ fúnra yín, tó jẹ́ pé ọ̀dọ̀ yín làwọn èèyàn wọ̀ wá ra màálù, tẹ́yìn practice ranching. Kẹlómi náà tún wò ṣùṣù, ó tún wò pé kí làwọn èèyàn tún lack, nǹkan tán lack yẹn lòun náà fẹ́ máa produce tóun. Ìgbà mélòó lọmọ Nàìjíríà? Kódà, for your information, àwọn àtúmọ̀ máa rí táwọn èèyàn tún máa máa wọlé wá ṣiṣẹ́ ń bí bí ayé ìgbà kan, bí ayé ìgbà kan táwọn foreigners wá ṣiṣẹ́ Nàìjíríà, when we have more than enough, tí employment yẹn ò yọlẹ̀ rárá fáwọn èèyàn wa, gbogbo wọn ti wà fully employed. Àwọn aráàta tó wá wá ń wáṣẹ́ wá bí wọ́n wá ń gbaṣẹ́. Ní secondary school tèmi, Ghanaian kọ́ mi, Chinese kọ́ mi, Indian kọ́ mi ní school. Physical and health education mi tí máa kọ́ ṣe secondary school, Indian ló kọ́ mi. Ìgbàgbé orúkọ woman yẹn, Mrs Thomas, Indian ni. India náà wá ṣe àtìkò Nàìjíríà because our money was so valued, so valuable. Owó yẹn ga jù, the money was too too high. But nísìnyí nǹkan, India wọlé wá ṣiṣẹ́ níbo? Àmọ́ àwọn Nàìjíríà sá lọ bẹ̀ lójoojúmọ́. Àìmọye tó ń padànù silently tẹ́yìn ò gbọ́.
Torí wọ́n ṣe gbé drug débẹ̀ tán, mú wọn báwọn lọ, wọ́n lọ gé wọn lórí ni. Ní ìlú tó kún, tó ń kún fún wàrà tómi tẹ́lẹ̀, tó ń ṣàn báyìí fún wàrà tóyin, ẹ wá wo bó ṣe dà léni. Nigeria is now shadow of herself. Èmi mọ̀ pé hope ṣì wà. Mo mọ̀ pé there is still a solution, and the solution is that tọlọ́mú bá dẹ́mú yẹ́gbẹ́ tó ní kálukú administrate wealth ẹ̀ lọ́wọ́ ara ẹ̀, ẹ̀yàn á rí pẹ̀lú yà lójú. But meanwhile, before then, ẹ ti ẹ̀jà wá palliative measures. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ kówó yẹn pamọ́, ẹ lọ kó jáde. Kò ní kò add any value sí economy Nàìjíríà bẹ́ẹ̀ ṣe kó pamọ́. Ẹ wo factory tó bá dáa tó ṣe dálẹ̀, ẹ dálẹ̀. Ẹ̀yin ẹ̀dẹ̀ má fún wọn ní stringent conditions táwọn èèyàn ní meet. Anybody tó bá fẹ́ ṣiṣẹ́, ẹ má béèrè 10 years experience. Fresh graduate, we want fresh graduates with 10 years experience. Ẹ gbọ́, ṣé graduate tó ti lò 10 years experience, ṣé fresh graduate ni ẹ? We want fresh graduate that is not more than between the age of 25 to 30 and they must have 10 years experience. Ṣé ẹni pé àwọn yẹn ń ṣeré ni? Ẹ jẹ́ ẹ fẹ́ kó jẹ́ between age of 20 to 30, ẹ fẹ́ kó ní 10 years experience, ẹ dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ fresh graduate. Ṣẹ́ni ti graduate láti bíi 10, 15 years ago, ṣé fresh ni? Ṣe bá fi condition kankan sí we want graduate, kí graduate bọ́ síbẹ̀. NCE holder, ẹ gbà wọ́n, ẹ gba polytechnic holders, kó ní kálukú dúró sí field ẹ̀ kan máa ṣiṣẹ́ lọ. Tí employment bá wà ní Nàìjíríà, rate of crime máa dínkù, insecurity máa dínkù, àwọn tó ń gbà àwọn èèyàn ṣòwò gan á dínkù. I'm telling you, ritual killings ó máa dínkù, anything crime means àwọn wèrè Fúlàní tó jẹ́ pé ọ̀tọ̀ ni intention tí wọ́n o tán fi wá Nàìjíríà o. Kódà security àdùn mójútó. Ní Abẹ́òkúta nìkan, tá a ti ń ka factory bíi 50, lẹ́kọ̀ọ́ tá a ti ń ka factory bíi 100,000, l'Abẹ́òkúta ti ń ka like 50,000 factories, tá a ti ń ka bíi 100,000 lẹ́kọ̀ọ́, tó Ọ̀yọ́ State as a whole tí yẹn ti ní bíi 300,000 to 400,000 factories, tí factories ti wà káàkiri káàkiri káàkiri. Before you know it, in fact, àwọn èèyàn máa ní choice láti select bíi tayé àtijọ́. Èló láyé lè fẹ́ san? Kí ni working condition wọn? How much is their salary? Òṣìṣẹ́ á ní choice láti choose tó bá wùn. Ẹ rí i pé ayé máa padà sáyé àtijọ́ tí wọ́n ń kó employment letter lọ sí student affairs ní higher institution. Táwọn yìí bá ti graduate, company ti wà rí níta máa fún wọn rí, post báyìí ló wà nílẹ̀, kíní kan kíní kan, gbogbo ẹ̀ ti wà student affairs. Ẹ̀yin lẹ́ máa lọ mú ìtòhùn yìí. According to what my dad told me, èmi ìwọ yunifásitì gbà yẹn, kódà àwọn ìwọ secondary school, ṣùgbọ́n mo gbọ́ tàn yẹn lẹ́nu bàbá mi. Wọ́n ní wọ́n ló máa wà kàn lọ wo inú kinní tó ń kó gbogbo ẹ̀ sí. Ó ti níbi tó ń kó sí, wà kàn mú ìtòhùn ẹ̀. Orúkọ company ti wà ń bẹ̀, terms of conditions of the work ó ti wà ń bẹ̀, gbogbo tó máa san lówó, times of work, gbà ó láti gbà ó sígbà ó ló máa fi ṣiṣẹ́ yẹn, gbogbo nǹkan tí wọ́n náà máa wò nìyẹn. Wọ́n á ti sọ gbogbo ẹ̀ síbẹ̀. Èló ni salary ẹ máa jẹ́ lóṣù? Post báyìí ló wà nílẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ní fúnra ẹ ló máa wo èyí tó jẹ́ the best, wà wá apply sí. Wọ́n á ti kọ́ ibi tó máa apply sí, wà wá apply sí. Immediately ni wọ́n ti máa pè é fún interview, ó parí, òwò ọṣẹ́ nìyẹn, ò ń ṣiṣẹ́ lọ nìyẹn. Bàtẹ́ máa gba salary because iléeṣẹ́ yẹn pọ̀ yamùrà. Ha, ó mà ṣe o. Láyé Leventis, láyé UTC, láyé Onastix, láyé Volvo, láyé Peugeot, láyé Michelin, láyé Dunlop, níbo gbogbo wọn wà? Volkswagen, àwọn yẹn dìdí ní bus stop ní níkọjá Mile 2 lẹ́kọ̀ọ́ lọ́nà Òkòkò. Kí ló dé? Àìmọye car assemblage káàkiri Nàìjíríà, àwọn supermarket ńláńláńlá, àwọn international supermarket, wọ́n ti kó gbogbo ẹ̀ kó Nàìjíríà o, wọ́n ti kó lọ o. Tó jẹ́ pé tẹ́ bá wọ UTC, very large supermarket, Very very big. The whole Nigeria dẹ̀ náà wà káàkiri káàkiri. Ẹ bá dé kò, UTC building sì wà mẹ́dọ̀là, gbogbo wọn ti pack off, wọn ti sá lọ. Kí ló dé? Ṣùgbọ́n gbà tí Nàìjíríà jẹ́ Nàìjíríà, àbẹ̀ wọn kan tó wọlé fúnra wọn náà bẹ̀bẹ̀ wọlé pàápàá. Ó sì wà bẹ́ẹ̀ Dubai nígbà náà wà ò dá mọ́. Tẹ́ bá dé UTC store, ha, ẹ lè ra àwọn shoe tó jẹ́ original, ẹ lè ra àwọn electronics, electrical electronics, àwọn aṣọ kílẹ̀ ní rí tán bẹ́ẹ̀. Èèyàn lókù kan tá UTC àbí Leventis lẹ lọ, tẹ máa rí àwọn cooking utensils lóríṣiríṣi, àwọn ọ̀bẹ lẹ́fẹ́, òun náà pè ní lẹ́bẹ́ dọ̀là. Ẹ bá gbọ́ lẹ́bẹ́, Leventis náà pè bẹ́ẹ̀. Yorùbá ló sọ di lẹ́bẹ́, ọ̀bẹ lẹ́bẹ́, ọ̀bẹ Leventis. Kódà wọ́n tún ní football team, Leventis United, níbi tí wọ́n lè dé. Where are they today? Wọ́n ò sí mọ́ ẹ́, wọ́n ò sí Nàìjíríà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ jówó wa kó ilẹ̀ fà á, activities yìí ló dalẹ̀ rú. Ṣódà ká máa kà nínú dailies everyday pé èèyàn kan ṣoṣo ń jí 40 kìíní kan billion, èèyàn kan ṣoṣo ń jí two point something billion dollar, 25 billion, kìíní kan billion dollar. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwa tí à ń ka kìíní yẹn. Kò ṣeé gbọ́ sétí, etí wa máa fẹ́ di ní tá a bá gbọ́, because ó kọjá làákàyè wa dà. How could a single man steal such money? Ẹ ń gbò wà nídìí ẹ̀, ó súnmọ́ bẹ́ẹ̀ ni. Ó kè tẹ́ bá wá kó bẹ́ẹ̀, kó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe kó yẹn lẹ fi establish. Believe you me, kò sẹ́ tó máa against yín. Ẹ̀yin lẹni factory yín, ẹ̀yin lẹni company yín, kò sẹ́ni tó máa mú yín sí. But ẹ fi dáṣẹ́lẹ̀ káràlú ríṣẹ́ ṣe. Táràlú bá ríṣẹ́ ṣe, oúnjẹ máa wálẹ̀, àwọn èèyàn máa rí owó fi jẹun sẹ́nu. Ẹ lọ́wọ́ àwọn graduate wa private schools, 20,000 iṣẹ́, 25,000 náà fún wọn ṣe graduate. Ẹ lọ wò wọn nídìí ọ̀kadà. Ìyá kan la rí lẹ́nujọ́ mẹ́ta yìí yẹn tó ń gbàrú, graduate of four different universities. Not until tí ìyá yẹn kó certificate ẹ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ believe pé ìyá yẹn graduate lóòótọ́. Ó lọ school kan ní north, ó lọ mẹ́ta ní South West y different universities, different courses. Pẹ̀lú ẹ̀ náà, aláàrú ló fi ń ṣe gbẹ̀yìn kó tó di pé Ọlọ́run wá rán aláàánú sí i. Gbàgbéje wọn wà bẹ́ẹ̀. Ìmí máa dress, ẹ wò, corporate beggars lẹ́lòmíì. Tẹ́ bá ń gbọ́ corporate beggars, wọ́n á dé tie, wọ́n á wọ suit. Ó ti wáṣẹ́ wáṣẹ́, ó ti sú, ó yà resort into begging. Family wà nílé tó fẹ́ bọ́, wọ́n ti bọ́ sẹ́yìn, wọ́n wá retí kóun náà mú returns wá. Àwa jáde láàárọ̀ dalẹ́ kó tó dé pẹ̀lú fine bara corporate beggar. "Hello, hello, hello, sir. Good morning. Yes, please, I am going to Oshodi, but unfortunately I just lost my wallet. I don't even know how I misplaced it." Ẹ tí wọ́n pe corporate beggar ni. "Please, can you help me with ₦1,000, please?" Ẹni bá ti mọ bọ́rọ̀ ṣe rí, kò yá ní jí ó sọ̀rọ̀ jìnnà, yóò wọ̀ wá wallet ẹ̀, á dúpẹ́ fọlọ́ pé mi dúpẹ́ pé mi ìṣerú ẹ̀, á fún 1,000. Ẹ wò ìyá yẹn nìyẹn, certificate ẹ̀ ló yọ síta tẹ́. Ẹ wò bí certificate ṣe bó ṣe dà. Ẹ country yẹn ti fail ẹ̀ ni, country yẹn ti fail ẹ̀. Ẹ country yẹn ti fail ẹ̀. Different universities, ẹ dẹ̀ máa rí logo wọn, máa rí pé certificate lè gbàdá ní lóòótọ́, with the zeal of the university there. Different kìíní NYSC ẹ̀ ló wà lókè yẹn. In a country called Nigeria, ṣó ṣe é gbọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Go to motor park, ẹ bá wọn. Àwọn míì tán bá ní luck, wọn arẹni gbé taxi fún wọn. Tẹlomi bá ní luck, arẹni gbé márúwá fún. Ngbọ̀n kúkú tí mo pè márúwá, taxi náà máa ṣe gbẹ̀yìn ayé wọn. Kí náà kàwé fún?
A ti mú education, a ti rí mọ́ mud. Minister for education, ẹ lọ bí léèrè pọ́ ọmọ ẹ̀ mélòó ló wà Nàìjíríà tó ń kàwé. Minister for health, ẹ bí léèrè pé ẹ̀ mélòó làwọn ọmọ ẹ̀ ti lọ hospital Nàìjíríà. Minister for education sẹ̀, ẹ bí léèrè pé presently níbo làwọn ọmọ ẹ̀ wà, school bo náà lọ ní Nàìjíríà yìí. They don't have faith, they don't have confidence in Nigerian schools. Àwọn ọmọ tálíkà dẹ̀ ń lọ. Ìyẹn ò ní a má ṣoríire tó lọ ń bá kọ́ mọ́ wa. They have bastardized everything. Here we are in Nigeria. Àwa rèé o. So everything is wrong in that country. It is only God that can save us. And this another clarion call again fún ẹ̀yin tẹ́ ẹ jówó wa kó. Let there be job for people to do. Ẹ establish, ẹ fi owó yẹn establish. When you establish in this country, ẹ rí i pé jíjà pagun á dínkù. Kẹ́ẹ̀dẹ̀ kíjọba dẹ̀ ṣètò security. Nestle ìyẹn wà ní express lọ́nà Lagos Ìbàdàn expressway. Nestle wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wọ ọmọ Nàìjíríà tán kó síbẹ̀, kì í ṣe kékeré. Ẹ̀yin kan wà tẹ́ ní owó yẹn lọ́wọ́, tẹ́yìn náà lè invest, tẹ́ lè establish factory bẹ́ẹ̀ bí tiwọn. Ẹ̀yin náà ẹ̀ dáṣẹ́ lẹ́ẹ̀bí tẹ́ bá wà. Ẹ̀yin tẹ́ jẹ́ senator nù wọn, senatorial district yín, ẹ fi lọ dáṣẹ́ lẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ ti jí kó yẹn, lọ fi dáṣẹ́ lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà House of Reps nínú wọn, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governors, ẹ fi dáṣẹ́ lẹ̀ nílùú yín. Ẹ̀yin lẹ ní wọn kò sẹ́ni tó sọ pé ká ẹ ní Nàìjíríà lóní owó Nàìjíríà lẹ́kọ̀ọ́, right? But ẹ lọ fi dáṣẹ́ ara yín lẹ̀ káwọn èèyàn ráyè fi ṣiṣẹ́, kán fi ríṣẹ́ ṣe. When you do that, you see that nǹkan máa rọrùn fáwọn èèyàn. A ní rí graduate tó máa máa gọ̀kadà mọ́. It was not like that before in the 80s. Kódà common school cert holder, special regard, special respect ni wọ́n fún ládùúgbò. Ah, wọn ló ti kàwé 10 òyìnbó o, lòun náà máa ga pálá, máa ṣakọ pé mo ti jáde ìwé 10. Kódà wọ́n fi ń teach ńgbà yẹn, ìwé 10, kódà wọ́n fi ń teach. Graduate mélòó lórí teaching federal àti moabi state? How many graduate? Public school náà máa bẹ, private schools náà máa lọ, tó máa máa san 25,000 fún wọn lóṣù, tó máa máa dunnú páwọn rí àwọn ríṣẹ́ ṣe. Ọlọ́run á ṣàánú wa. So bọ́rọ̀ Nàìjíríà ṣe jẹ́ ó ní mo sọ̀tàn ẹ̀yẹn tí gbogbo wa ti gbọ́. Ẹ bá wa bí àwọn cabals tí wọ́n náwó ìlú yìí, kí wọ́n jọ kan establish. Kókó tí mo fẹ́ fàyọ gan nìyẹn. Let them establish this money. Let them stop transporting our money to abroad. Àwọn yẹn ti yó, wọ́n ti wà òkè. Ẹ má tún kówó wa lọ bá wọn mọ́. Àwa tá àti ìyó tá a nílò owó yìí, ẹ fi establish fún wa ká ríṣẹ́ ṣe. Ojoojúmọ́ ni graduate ló jẹ́ pé they are wallowing in poverty every day after school. School ọ̀hún lẹ̀ kúkú jẹ́ kó ṣe é lọ mọ́ fún wọn yẹn. Ẹ mọ iye school fees tẹ̀ ń gbà ẹ́ ngbòbí bá tààrọ̀ díẹ̀, tó ta ṣọ́ọ̀nì, tó ta gbogbo tó ní, tó fi rán ọmọ school, tọ́mọ yẹn tún wá jáde, tó jóbi yẹn ló ń bọ̀. Ẹ rí pé ègún ni, ẹ rí pé ègún ni. Wọ́n á ṣàánú wa o. Tó ẹ káàbọ̀ rìn àjò tá a jọ rìn yìí. Ẹ bá mi ṣe ẹ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Báyìí gàrí o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń.